Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Abdulsalam Sayaolu, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá Àgbákò.
Tí gbogbo wa mọ̀ sí Bàbá Àgbákò.
Gbogbo ayé mọ̀ mí sí Bàbá Àgbákò.
Legend tọ̀dọ̀ wa. Sà, bí ọdún mélòó lẹ jẹ́ báyìí sìn? Kí ni age yín? Ọmọ ọdún mélòó lẹ jẹ́ báyìí?
Age mi ń lọ bí 98.
98. Ah, ọmọ kékeré nìyí o, daddy.
Ọmọ kékeré ni mí.
Èmi náà rí bẹ́ẹ̀, fine boy tó pé síbẹ̀. Daddy, ó tó ìgbà wo sígbà wo tẹ́ ẹ ti mọ ọmọ yín Mama Rainbow tó dá Mama Rainbow Foundation sílẹ̀?
Ọmọ mi, ó ń pẹ́ díẹ̀ tí mo ti mọ Ìyá Rainbow. Tọ́ba wa ṣe fíìmù Ìbàdàn, ọ̀dọ̀ mi náà ń gbé sí, torí tó ń ti ìyàwó mi ó ti dènà ọ̀run báyìí, ọjọ́ wa pọ̀ ni. So tí nǹkan fẹ́ dàrú láàrin tèmi ti ìyàwó mi, Ìyá Rainbow ni ló máa yanjú ẹ̀, pé kí n má gbọ́ táwọn èèyàn o, kí n má gbọ́ táwọn èèyàn o, òun ló máa lè bá yanjú ẹ̀. Ó ti pẹ́.
Ó ti pẹ́ gan-an.
Bẹ́ẹ̀ ni tí mo ti mọ̀ ọ́.
Ok, mo fẹ́ bí yín léèrè, ẹ jọ, iléeṣẹ́ tí Ìyá Rainbow dá sílẹ̀, NGO yìí, Mama Rainbow Foundation, ṣé ó ti fìgbà kankan wúlò fún yín rí? Mama Rainbow Foundation tí Mama Rainbow màmá wa dá sílẹ̀ yìí, ṣé ó ti fìgbà kankan wúlò fún yín rí àtìgbà tẹ́ ẹ ti mọ̀ wọ́n?
Ah! Ó wúlò fún mi o, ó wúlò fún mi o. Òun ló yẹ kí sọ yìí ṣì wà dèní, torí ṣé jíjẹ múmu òun ló ń bá mi gbọ́. Bóyá mo fẹ́ rò oògùn, kí n bá sọ fún pé èmi ò lówó lọ́wọ́ o, báwo ni Ìyá Rainbow, àkáǹtì mi ó wà lọ́wọ́ ẹ̀, á sá ní owó sí mi oṣooṣù ni ó ní ṣe nìyẹn. Èmi ò tí ì rí o èèyàn kan tó dàbí Ìyá Rainbow lọ́dọ̀ tèmi o, mi ò rí, mi ò tí ì rí. Wíwá tí mo wá síbí lẹ́nìí, ọlọ́lá ni mo fi gbé wá, ara mi ò yá, ṣùgbọ́n tí mo gbé pé òun ni ó fẹ́ ṣe nǹkan, tí mo dé bí báyìí, ara mi dẹ̀ ń yá, ara mi ń yá, jíjẹ múmu mi, mo fẹ́ rògùn lọ́sibítù ni òun ni. Mi ò mọ ohun tí n bá pè é, pé ó dàbí olùrànlọ́wọ́ sí mi. Ìyá Rainbow ṣe díẹ̀ nínú ayé mi o, kò dẹ̀ ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Kò ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Aṣọ yìí rẹ̀ kò ní fàya.
Àmín.
Ajá pọ̀nlẹ́ rẹ̀ kò ní tí.
Àmín.
Àfọ̀ pawú àfẹnìkì jóbi o lágbára Ọlọ́run.
Àmín.
Ìyá Rainbow, mi ò jẹ́ mọ tí mo lè sọ rárá.
Àwọn gan máa ń sọ̀rọ̀ yín nígbàkúgbà, wọn ò dákẹ́ lọ́rọ̀ yín rí. Daddy mi, daddy mi, daddy mi, daddy mi ló máa ń pè yín.
Ìyá mi ni o, Ìyá mi ni o, olùrànlọ́wọ́ mi ni o.
Ẹ̀yin náà ẹ túbọ̀ pẹ́ fún wa, ẹ ní kú nísìn, ẹ jẹ́ gbádùn, Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà. Ẹ ṣáà máa rántí pé ó ní àwọn kan tó nífẹ̀ẹ́ yín, irú Mama Rainbow Foundation, gbogbo ń tẹ̀ ń là kọjá ó wà lọ́kàn wọn, wọ́n dẹ̀ dúró tì yín lẹ́yìn. Ọlá wọn ọlá Ọlọ́run.
Ogun òrìrà ni kì í máa fẹ́ sọ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀yìn náà ṣe hùwà, bẹ́ẹ̀ ṣe fà wọ́n mọ́ra bí ọmọ ló jẹ́ káwọn náà lè ṣe fún yín.
Ojú ò ní tì o.
Àmín.
Mo di gbàdúrà o. Téèyàn kéèyàn kan tàbí nínú obìnrin tàbá fọbẹ́ gbẹ̀bí ẹni tó bá rorò kìrò sí Ìdòwú ìyá Rainbow, ilà aṣọ̀fọ̀ ẹ̀.
Àmín.
Sọ́bẹ̀ mi ilà aṣọ̀fọ̀ ẹ̀.
Àmín.
Nítorí pé ojú pọ̀ lára rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ìyá Rainbow bẹ́ẹ̀ni pé torí mi ni Ọlọ́run ṣe dá ni Ọlọ́run, bẹ́ẹ̀ni pé torí mi ni Ọlọ́run ṣe dá ìyá Rainbow ni.
Ẹ túbọ̀ pẹ́ fún wọn torí ẹ máa ń múnú wọn dùn náà bọ́yẹ ń rí yín. Ẹ ṣé gan dádì wa, ẹ ṣé gan. Àmín.
Ẹni ṣíṣe.
Àmín, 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 àmín. Àmín.
Ọlọ́run á sọ ẹ̀jẹ̀ ara yín dọ̀tun.
Àmín.
Á sọ omi ara yín dọ̀tun.
Àmín.
Á sọ àgọ́ ara yín dọ̀tun.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni bá kúkú ọ̀wọ̀wọ̀.
Àmín, àmín, àmín.
Oró.
Àmín.
Mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ wà nílùú Nàìjíríà, bẹ́ẹ̀ wà nílùú òyìnbó, ìlú aláwọ̀ funfun, wọ́n ní kẹ́ darapọ̀ mọ́ Mama Rainbow Foundation. Ẹ̀rín tó ti fi sí ẹnu àwọn èèyàn kó má padà ṣe kíni, kó má padà di ọmọ arúnjú pọ̀, kó máa sunkún, torí wọn ò fẹ́ kéèyàn jẹ̀yà pẹ̀lú opó o, aláìní o, ọmọ tó wà ní school tó ò náwó school fees, tí wọn ò fẹ́ kó jalè, wọn ò fẹ́ kó rìnrìnkùrìn, wọn ò fẹ́ kó wọlé kí àwọn òbí wọn banújẹ́, torí ẹ̀ lọ́ ṣe dálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ran Mama Rainbow Foundation lọ́wọ́, bó jẹ́ owó ni o, bó jẹ́ aṣọ ni, bó jẹ́ búrẹ́dì lẹ́ ń ṣe iléeṣẹ́ yín o, bó jẹ́ spaghetti, anything at all tẹ́ ń ṣe, ẹ lè fi ránṣẹ́ sí wa. Èmi dẹ̀ mọ̀ pé ní ọdún yìí àtàwọn ọdún tó ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run ò ní fi wálẹ̀ nígbà kankan. Ẹ ṣé gan.
Ẹ káàsán. Bàbá Àgbákò tó ń pè ní Charles Olúmọ, bàbá alálùbáríkà, bàbá ológo, èmi ni ọmọ bàbá Àgbákò tí mo wà lọ́dọ̀ bàbá Àgbákò, tí mo ń tọ́jú bàbá Àgbákò. Ìyá Rainbow tá wà lọ́dọ̀ wọn lọ́jọ́ èní. Ìyá Rainbow tá wà lọ́dọ̀ wọn lọ́jọ́ èní. Ìyá Rainbow, ìyá alálùbáríkà, ìyá láàánú, Ìyá Rainbow. A ti ṣe ọdún ìparí ọdún January la wà nú ẹ̀ yìí. Ó ní bá wọn sunkún lórí ọmọ. Gbogbo ibikíbi tó lóore yín wà, táláàánú yín wà, lágbára Ọlọ́run. Wọ́n ní ó ti tó, lágbára Ọlọ́run kò tí tó fún yín. Owó kì í tó lówó lágbára Ọlọ́run. Ó jáde kò wọlé kò ní ṣẹlẹ̀ sí i. Ìyá Rainbow, ó bá wọn sunkún àsunkẹ́yìn ọdún, ó wà ní bá wọn sunkún àsùnbẹ̀rẹ̀ ọdún lágbára Ọlọ́run. Wọn ò ní wá yín tí o, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín. Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọkùnrin tẹ́ ń tọ́jú obìnrin, ẹ̀ ń ṣe gudugudu nínú ayé bàbá Àgbákò. Nítorí ọjọ́ kan mo pè Ìyá Rainbow, mo ní bàbá fẹ́ ra oògùn kò sí owó, wọ́n ní èlò, mo ní 30,000, wọ́n ní kí send account, mo send account, ìyá yẹn send 50,000 naira sí bàbá. Lẹ́yìn Ọlọ́run, Ìyá Rainbow ló kù tó ń tọ́jú bàbá. Ọlọ́run ò wá ní fi wọ́n sílẹ̀, kò ní fọmọ wọn sílẹ̀, kò ní fi gbogbo wa sílẹ̀. Gbogbo ibikíbi tí èmi kò mọ̀ tí Ìyá Rainbow náwó sí, Ìyá Rainbow a máa bójú rere àní Ọlọ́run pàdé. Èmi tẹ́mi sọ̀rọ̀, èmi ni mo túnra yọ̀ tí gbogbo èèyàn mọ̀ ní ìwà. Ìyá Rainbow àní wáyé tí o. Bàbá Àgbákò wọ́n ti wọ 98 nínú February. Ìyá Rainbow, ẹ máa jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ta stroke ní ₦5, ẹ ní báwọn rówó rà. Lágbára Ọlọ́run, mọ́tò onímàrìwò wọn ò ní gbé wá ka yín mọ́. Gbogbo àwọn orí tẹ̀ ń tọ́jú, ẹlẹ́dàá wọn máa pèsè fún yín lágbára Ọlọ́run. Ẹ ti ṣe lọ́dún ní ọdún tó ń bọ̀, ẹ tún máa ṣe nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àwa náà dẹ̀ ni, àwa náà máa tó sọ fún yín. Oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu yín. Ọmọ yín nìkan kọ́ ló máa ṣe fún yín. Àwa gan máa gbé mọ́tò wá tá a máa wá máa ṣe fún yín lágbára Ọlọ́run. Ẹ ń tẹ́ máa ṣe fún tó máa dènà àwọn tẹ́ ń ṣoore fún, tẹ́ ẹ̀ ní lè ṣe fún wọn lágbára Ọlọ́run ò ní mú yín débẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.